Gbankanbi TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o, ẹ kú dédé ìgbà gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní ibi gbogbo tí ẹ ti ń gbọ́ wa lórí ìkànnì Gbankanbi náà lẹ́sìn wà o. Ṣé dáadáa la bá yín? Gbogbo Ìgbò òtútù ọmọ Haúsá ìnákúnná nágódé, gbogbo ọmọ Yorùbá níbi gbogbo, ṣé dáadáa lẹ́wà? Ẹ wá nǹkan fìdílé o, kàbí kẹ́ ẹ fìdílé nǹkan o, kẹ́ ẹ sì máa rọra bá wa lọ lórí ìkànnì Gbankanbi. Ìròyìn ńlá rèé, àlàáfíà ní ọba Ọlákùlẹ́hìn wà, kí gómìnà Mákindé wá irọ́ míì pa o. Ariwo ti bẹ́ sílẹ̀ nílùú Ìbàdàn lórí ohun tí gómìnà Mákindé tí ó sọ nípa ọba tuntun tí wọ́n fẹ́ẹ́ fi jẹ ní ìlú Ìbàdàn. Nítorí bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ṣe sọ̀rọ̀ pé ara Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn, ẹni tí àwọn afọbajẹ fà kalẹ̀ láti jẹ́ Olùbàdàn, bàbá náà ti fi ara rẹ̀ han gbogbo ayé pé àlàáfíà lòún wà o. Ìyẹn ni pé kí gómìnà Mákindé wá irọ́ míì pa ò ní pé òun wà lálàáfíà, ipò Olùbàdàn tó sóun láti jẹ́, àlàáfíà kàńpé ni òun wà. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí làwọn afọbajẹ ilẹ̀ Ìbàdàn ti fa ọba Ọlákùlẹ́hìn kalẹ̀ gẹ́gẹ́ bíi ọmọ òye Olùbàdàn, tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n tí gómìnà Mákindé kò tí ì gbé ìgbésẹ̀ lórí bí bàbá náà yóò ṣe gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bíi Olùbàdàn tuntun o, nítorí tó gbà pé ara bàbá ẹni ọdún 86 náà kò yá rárá. Èyí ló mú kí gómìnà gbé ìgbìmọ̀ kan dìde láti lọ́ọ́ wo bàbá náà nílé ẹ̀ tó wà ládùúgbò Alálùbọ́sà ní Ìbàdàn lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 17 oṣù karùn-ún ọdún yìí. Olórí ìgbìmọ̀ olùbẹ̀wò náà, Olóyè Bọ́lájí Ayọ̀rìndé fúnra rẹ̀ ló sọ ní gbangba níbẹ̀ pé kò sí nǹkan kan tí gómìnà rán àwọn láti wáá ṣe ju pé kí àwọn wàá wo ọba Ọlákùlẹ́hìn lọ o. Inú àwọn sì dùn pé àlàáfíà ni bàbá náà wà, àti pé bí ayẹyẹ òkú Olùbàdàn tó wájà, Ọba Lẹ́kan Balógun, bá ti parí níjọba yóò ṣe ètò láti fi bàbá náà jẹ́ Olùbàdàn kíákíá. Ìrètí àwọn èèyàn ni pé níbi ayẹyẹ òkú ọba Balógun ní gómìnà Mákindé yóò ti kéde pé òun ti fọwọ́ sí orúkọ Ọlákùlẹ́hìn tí àwọn afọbajẹ Ìbàdàn fi ránṣẹ́ sí òun, tí yóò sì kéde àsìkò tí ètò ìwúyè yóò bẹ̀rẹ̀, tí Olùbàdàn tuntun náà yóò sì gba ọ̀pá àṣẹ láìpẹ́ rárá. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ohun tí Mákindé sọ ni pé ó dìgbà tí ara bàbá náà bá yá dáadáa kí òun tóó jẹ́ kó jọba Ìbàdàn o. Láti ọjọ́ náà làwọn èèyàn lóníranran àti lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ ti fi àìdùnnú wọn hàn sí gómìnà fún ọ̀rọ̀ tó sọ náà. Wọ́n ní níṣẹ́ ló kàn ń mọ̀ọ́mọ̀ fẹ́ẹ́ fi ipò ọba Ọlákùlẹ́hìn, ó kàn fẹ́ẹ́ mọ̀ọ́mọ̀ fi ipò ọba náà lá Ọlákùlẹ́hìn lójú ni o, nítorí kò sí nǹkan tó ṣe bàbá arúgbó náà bó ti wù kó mọ́ o. Ṣùgbọ́n ọba Ọlákùlẹ́hìn fúnra rẹ̀ kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò bínú. Níṣẹ́ ló ránṣẹ́ pé àwọn ìjòyè rẹ̀. Ó pe ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé tí í ṣe òsì balógun ilẹ̀ Ìbàdàn, ó pe ọba Abiodun Kọ́ládàísí Àṣípa Olùbàdàn, ó sì pe ọba Kọ́láwọlé Adégbọlá tí í ṣe Àṣípa balógun ilẹ̀ Ìbàdàn. Ó ní kí wọ́n wáá bá òun nílé lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 13 oṣù kẹfà tá a wà yìí. Òun fẹ́ẹ́ rìn ilé ọlá díẹ̀ nígboro Ìbàdàn, òun sì fẹ́ kí wọ́n kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú òun. Òkè Àrẹ̀mọ nìbàdàn ni wọ́n mórí lé o, nítòsí igbó Àgàlà, níbi tí wọ́n kọ́ ààfin tuntun ilẹ̀ Ìbàdàn sí. Ààfin tuntun yìí lọ́ba Ọlákùlẹ́hìn lọ́ọ́ ṣàbẹ̀wò sí, níbi tí ìgbìmọ̀ àwọn ọmọ ìbílẹ̀ Ìbàdàn, ìyẹn Central Council of Ibadan Indigenes, ti ń dúró dè é láti mú òun àti ìgbìmọ̀ rẹ̀ yíkáyíká. Lẹ́yìn tí wọ́n ti rìn káàkiri ààfin náà, tí wọ́n wò ó tinú-tẹ̀yìn tán, ààrẹ ẹgbẹ́ CCI, Olóyè Ajéníyì Ajéwọlé ṣàlàyé pé àbẹ̀wò tí bàbá wa Ọlákùlẹ́hìn ṣe sáàfin yìí Kì í ṣe àbẹ̀wò lásán o, a ó mọ̀ jẹ́ kí wọ́n rin ìrìn yìí láti mọ̀ bóyá wọ́n wà nípò ìlera ni. Ìrìn yìí jẹ́ ara àyẹ̀wò láti mọ̀ bóyá ẹni tó fẹ́ẹ́ jẹ́ Olùbàdàn lálàáfíà láti ṣe gbogbo ètùtù tó bá yẹ kí wọ́n ṣe kó tóó di pé wọ́n gorí ìtẹ́ náà o. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọba Ọlákúlẹ́hìn sọ pé inú mi dùn pé mo wà lára àwọn ẹ̀dá alààyè lónìí. Nígbà tí à ń gun òkè yìí bọ̀, mo bi wọ́n, mo ní ṣé ká gòkè, a sì gòkè. Ọpẹ́ náà ló máa dá nítorí Ọlọ́run sọ̀rọ̀ sóore ńlá fún wa nílùú Ìbàdàn o. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a máa yìn ín lógo nígbà gbogbo o. Yàtọ̀ sí pé Ọlákúnlé nígbàgbọ́ yàtọ̀ sí pé Ọba Ọlákúnlé ní ìgbàgbọ́ pé òun yóò jẹ́ Olùbàdàn, ó sì tún jẹ́ kí olúkálùkù mọ̀ pé àlàáfíà ni òun wà, pé digbídigbí lára òun dúró. Bákan náà, yàtọ̀ sí pé Ọba Ọlákúnlé nígbàgbọ́ pé òun yóò jẹ́ Olùbàdàn àkọ́kọ́ tí yóò kọ́kọ́ lo ààfin tuntun náà tó bá dórí àpèrè ọba, àbẹ̀wò tí Ọlákúnlẹ́hìn ṣe síbẹ̀ ó sí níbi lílọ sí ààfin tuntun náà, ó tún fi ṣe àlàyé pé àbẹ̀wò yìí ó jẹ́ àkànṣe ìrìnàjò láti jẹ́ kí gbogbo ayé rí i, kí wọ́n lè mọ̀ pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ Gómìnà Ṣèyí Mákindè o tó ń sọ pé ara òun kò yá, digbí ni ara òun wà, kankan ò sí òun o. Ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ọmọ Yorùbá níbi gbogbo, lórí ìkànnì Gbankanbi náà lẹ́sìn wa o. Ẹ má gbàgbé wípé Gbankanbi yóò máa mú ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá wá sétí yín ní gbogbo ìgbà lórí ìkànnì yìí náà. Ẹ wà pẹ̀lú wa, ẹ ṣé àdúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn yín, ẹ ṣeun gan o. Ó tún dìgbà lórí ìkànnì Gbankanbi.